Behold, a candlestick with a bowl upon the top of it, one upon the right side of the bowl, and the other upon the left side thereof. So I answered and spake to the angel that talked with me, saying, "What are these, my Lord?" Then the angel that talked with me answered, "I not who else what this be?" And I said, "No, my Lord." Then he answered and spake unto me, saying, "This is the word of the Lord to Zerubbabel, saying, Not by might, not by power, but by the Spirit, saith the Lord."
Sometimes you see things and you don't even understand.
Ìgbà mìíràn wàá rí ohun kan ṣùgbọ́n ohun náà kò tiẹ̀ yé ọ.
This Zerubbabel had a dream.
Serubábẹ́lì láàlá.
He does not even understand that dream.
Ṣùgbọ́n àlá náà kò yé.
But he just saw something. Sometimes you see things, God show you something you don't even understand.
Ọlọ́run lè fi ohun kan hàn ọ́ ṣùgbọ́n o kò mọ ìtumọ̀ rẹ̀.
If you look at the story of Zerubbabel,
Tí a bá wo ìtàn Serubábẹ́lì,
he has been predicted in the Bible that at the point he's going to leave the Israelites.
Àsọtẹ́lẹ̀ ti wà ṣáájú wípé òun ni yóò darí àwọn ọmọ Ísírẹ́lì.
And he was supposed to build a temple.
Ó sì yẹ kó kọ́ tẹ́ḿpìlì.
He does not have a clue of how to build a temple.
Ṣùgbọ́n òye àti ṣiṣẹ́ yìí ò yé.
If you know what it costs and what it takes to build a small church,
Ohun tẹ́ ẹ bá mọ ipá àti agbára tí ènìyàn nílò láti lè kọ́ ìjọ kékeré lásán.
That is when a church gathered together.
Ká má tí ì sọ̀gbà tí ìjọ ńlá bá parapọ̀.
And when God gives somebody a mandate
Ọlọ́run wá fún ènìyàn ní àkànṣe iṣẹ́
that you are going to build a temple,
pé ó kọ́ tẹ́ḿpìlì fún mi.
And he does not have a clue.
Ṣùgbọ́n òye yìí ò yé.
He was so scared.
Ẹ̀rù bà á.
There are people in the congregation that will always pull you back.
Àwọn ènìyàn máa wà láwùjọ tí yóò fà ọ́ sẹ́yìn.
And people will be pushing you here and there.
Àwọn ènìyàn yóò tì ọ́ síhìn sọ́hùn.
If you don't have that discernment
Tí o kò bá ní ẹ̀mí ìmọ̀
that it is not,
pé kì í ṣe nípa agbára.
That was what happened to Zerubbabel. He was confused.
Ohun tó ṣẹlẹ̀ sí arákùnrin yìí rèé, ohun gbogbo dàrú mọ́ lójú.
Just like sometimes in our life we are confused about situations.
Ìgbà mìíràn nínú ayé wa ohun gbogbo á kàn tilẹ̀ dàrú kò ní ò mọ bá ó ṣe yanjú àwọn ohun náà.
We don't Your children are going through trouble.
Àwọn ọmọ lè máa la ìṣòro kọjá.
And you don't even know how to talk to them.
O ò mọ bó ṣe bá wọn sọ̀rọ̀.
Some of our children are so difficult to approach.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa yìí ipá wọn le díẹ̀.
You need the assistance of God
O nílò ìrànlọ́wọ́ Ọlọ́run láti darí wọn.
to direct them. Sometimes it's not their own making.
Ìgbà mìíràn kì í ṣe mímọ̀ ṣe wọn náà.
Sometimes they don't want to do it that way.
Ìgbà míì wọn ò fẹ́ ṣe ohun tó burú yẹn.
But they just want to show at a particular time that, hey, I belong.
Ṣùgbọ́n àwọn náà fẹ́ fi hàn níbẹ̀ bí ẹni pé mo tójú bọ́.
And their belonging may be in the wrong way.
Ó lè jẹ́ ọ̀nà tí ò dára ni wọ́n ń tẹ̀ sí.
You go to bed to sleep, you are thinking about what is going to come next.
Ìwọ lọ orí ibùsùn lọ sùn, òun wò pé kí lohun tó lè ṣẹlẹ̀.
You go out, you don't know what is doing over there.
O jáde lọ ṣùgbọ́n o ò mọ ohun tó ọmọ ń ṣe nílé.
Even your personal self, sometimes you don't have a clue of what you are going to do in life.
Ìwọ fúnra rẹ gan pàápàá ìgbà mìíràn gbogbo rẹ̀ yóò kàn tiẹ̀ dojú rú, o ò mọ ohun tí wọ́n yóò ṣe láyé.
That is why we got to move closer to God.
Ìdí nìyí tá a ṣe ní láti súnmọ́ Ọlọ́run.
It is only God that can direct our path.
Ọlọ́run nìkan ló lè darí tọ̀ọ́tọ̀ ìṣiṣẹ́ wa.
Oh, but that verse 6, what does it say?
Kí ni ẹsẹ̀ kẹfà ní sọ?
So he answered and said to me, "This is the word of the Lord to Zerubbabel. Not by might, nor by power, but by my spirit, says the Lord of hosts."
Yes. Thank you. And I'm telling you, I'm re-emphasizing that statement to you this morning.
Mò ń sọ fún ọ, mo sì tún tún ọ̀rọ̀ nì sọ sí ìwọ náà.
It is not by your power.
Kì í ṣe nípa agbára rẹ o.
It is not by the energy that you have.
Kì í ṣe nípa okun tó wà nínú rẹ.
It's not by the authority you have.
Kì í ṣe nípa àṣẹ tó o ní.
It's by the grace of God.
Ṣùgbọ́n nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ni.
If you don't capitalize on that grace,
Tí o kò bá mú oore ọ̀fẹ́ yìí lò,
it's going to be a difficult situation.
ohun tí yóò nira ni o.
And I pray it's not going to be a difficult situation for us.
Mo gbàdúrà pé ohun gbogbo kì yóò nira fún ọ.
Some of the problems you're thinking, I was like, where at the light of the tunnel. Not everybody see that tunnel.
A máa sọ pé lẹ́yìn òkùnkùn biribiri ìmọ́lẹ̀ ń tàn, ṣùgbọ́n gbogbo ènìyàn kọ́ ló lè la òkùnkùn yìí kọjá débi tí ìmọ́lẹ̀ wà.
Not Sometimes people, that darkness will swallow a lot of people
Ìgbà mìíràn òkùnkùn biribiri yìí ó lè gbé ènìyàn mì.
Unless we move closer to God.
Àyàfi tí èyí Ọlọ́run bí.
I don't know why 180 degree
Kò mọ bí o ti yí padà sẹ́yìn.
Has his own time.
Ohun gbogbo ló ní àsìkò tirẹ̀.
There's time to work.
Ìgbà wà láti ṣiṣẹ́.
There's time to rest.
Àsìkò tún wà láti sinmi.
There's time to put more effort in what you are doing.
Àsìkò wà láti tún fi ipá sí ohun tá à ń ṣe.
We don't have to misappropriate those times.
Ṣùgbọ́n a kò gbọ́dọ̀ ṣi àkókò lò.
There is time to serve God.
Àkókò wà láti sin Ọlọ́run.
And sometimes God understand. God don't understand though. You understand.
A lè máa rò ó wípé ó yé Ọlọ́run, ṣùgbọ́n ìwọ gangan ló yé.
You have to make God understand.
Ìwọ ló ní láti ṣe ohun tó tọ́ tó yẹ.
Not just assuming that, oh, God understand.
Kì í ṣe pé kó o kàn ní lérò wípé ó yé Ọlọ́run.
I'm tired. I can't come to church today.
À ó rẹ̀ mí, mi ò lè wá sínú ìjọ.
No matter how ugly a sermon is,
Bó ti wù kí ìwàásù ní má dùn létí tó,
there is always something to gain.
kókó ọ̀rọ̀ kan lè wà nínú rẹ̀ tí yóò ṣe ọ́ láǹfààní.
I can sleep in my bed and just watch the TV and see what is going on.
Mo lè máa sùn lórí ibùsùn mi kí n máa wò ó lórí ayélujára.
Yes, you can do it.
Ó ṣeé ṣe lóòótọ́.
But when the actual time, the cogent thing are coming out,
Ṣùgbọ́n ní ìgbà náà tí ohun tó ṣe kókó bá ń jáde wá,
because you are in your relaxed mood,
torí pé o wà níbi tí o ti fẹ̀yìntì,
there is tendency for you to sleep off. And you don't.
ó ṣeé
That is why it is important.
Ìdí nìyí tó ṣe ṣe kókó.
We need to draw closer to God.
A ní láti súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run.
There's no sometimes it's very difficult to serve God though.
Ó kò rọrùn lé èyí tọ́lọ́run ti ń dúró dè ọ́.
Answered.